Ẹ tó kú déédéé wòyí ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀rù ń bà mí, àyà mi ń já. Yorùbá sọ wípé erin kú, wọ́n ní mọ̀gúdú fi jẹ. Wọ́n ní ẹfọ̀n kú, wọ́n ní mọ̀gúdú fi jẹ. Wọ́n nígbà tí mọ̀gúdú wá kú tán, kò rẹ́ni tí ó jẹ òun. Ọ̀rọ̀ tí mo mú wá sí etígbọ̀ọ́ wa ní àárọ̀ yìí, ó máa fún àwọn èèyàn ní different feelings. Yóò ta bá àwọn èèyàn kan, kò ní ta bá àwọn èèyàn kan. Pàápàá jùlọ àwọn obìnrin. Àwọn kan wà ní oko ohun tí mò ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Àwọn kan sì wà lórí thinking pé àwọn fẹ́ lọ síbẹ̀. Àwa ọkùnrin, ẹ jẹ́ ká plan ọjọ́ alẹ́ wa. Ẹ jẹ́ ká plan ọjọ́ alẹ́ wa o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè gbà plan ọjọ́ alẹ́ wa. Ṣé rí, ọ̀nà àkọ́kọ́ ni pé ìwọ òbí tó bá bímọ tó ò tọ́ ọmọ, orí burúkú ló wá bá wọn ṣe nílé ayé. Torí ìgbà tí ọmọ rẹ bá jẹ́ ènìyàn, ìgbà tí ọmọ rẹ bá gòkè ní ọjọ́ alẹ́ rẹ ó lè dára. Ọjọ́ alẹ́ tí mo mean, ìgbà tó ò ní lè gbọ́wọ́ dáadáa, gbẹ́sẹ̀ dáadáa mọ́, tó ò ní lè ṣe ọ̀pọ̀lọpọ̀ struggle mọ́, tó jẹ́ pé ó kù kí àwọn ọmọ struggle fún ẹ. Àsìkò tó wá yẹ kí àwọn ọmọ struggle fún ẹ yẹn, ọmọ tó ò tọ́ kò lè yáre, kọ́mọ ó dẹ̀ yáre ló lè mú ọwọ́, ló lè fa ọwọ́ ọmọ sókè, kọ́mọ ó gòkè ló ṣe lè rántí òbí. Àwọn ọmọ míì wà tó jẹ́ pé bàbá wọn ti wọ bíi 70, 75, wọ́n sì tún jí owó bàbá wọn láti live ni, láti jẹun, láti mu. Ọ̀dọ̀ àwọn ọmọ kan náà wà tó jẹ́ pé kì í ṣe fault òbí ni bí ò ṣe ìyá rẹ̀, kì í ṣe fault òbí. Àwọn ọmọ kan wà tí àwọn òbí tọ́, ṣùgbọ́n wọn ò gbẹ̀kọ́. Òbí ready láti náwó lé wọn lórí láti kàwé, ṣùgbọ́n gáràjì lójú wọn wà. Armed robbery tí àwọn ọ̀rẹ́ ẹ̀ kan ṣe tí wọ́n fi ń lówó, ibẹ̀ lójú tiẹ̀ wà. Internet fraud táwọn ọ̀rẹ́ rẹ̀ kan ṣe tí wọ́n fi ń rówó, ibẹ̀ lójú tiẹ̀ wà. Irú àwọn ọmọ yẹn wà lọ́tọ̀. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé bóyá wọn ò kọ́ dáadáa, ó lè kàwé, òbí lè rán lóòwé kó kàwé, kódà ó lè ní master, kódà ó lè ní doctorate degree lọ́wọ́, kó dẹ̀ má yà rè. Ṣùgbọ́n irú yẹn wọn ní sọ pé òbí ò tọ́. Àwọn èèyàn máa rí náà bíi bóyá bíi destiny, torí pé kì í ṣe gbogbo ẹni tó ní doctorate degree lọ́wọ́ ló ń soríire lọ́wọ́lọ́wọ́ báyìí. Kì í ṣe gbogbo wọn ni wọ́n ń rí jẹ tí wọ́n ń rí mu. Kì í ṣe gbogbo ní master degree lọ́wọ́ ni wọ́n ń rí jẹ tán rí mu. Ẹlòmíì secondary school certificate holder dẹ̀ ni. Ó dẹ̀ lè máa bùn ẹni tó ní doctorate, ó lè máa bùn lówó láti jẹun. Bọ́lọ̀ ń ṣe ṣiṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n káwa ṣe responsibility tiwa, Káyé lè sọ pé àwọn òbí ẹ̀ dẹ̀ try fún o. Ìkìlẹ̀ tó fẹ́ káwọn òbí yẹn ṣe. Ṣé wàá rí ọ̀rọ̀ mi ò ní tí mo ní àwọn obìnrin máa rí bákan bákan bákan. Ohun tó máa ń dùn mí jù ni pé àwọn obìnrin kan wà tó máa ń ronú bó ṣe yẹ kéèyàn ó ronú. Àwọn obìnrin kan wà, àwọn ò kì í ronú bó ṣe yẹ kéèyàn ó ronú láyé. Kẹ́yìn 200 ó dẹ̀ máa correct òun nìkan, yóò tún máa argue ni, because tí èèyàn nìkan wọ́n máa rí bí nǹkan tó tọ̀nà. Àwọn obìnrin kan wà tí ó jẹ́ pé dandan ni kọjọ́ alẹ́ wọn dára, torí gbogbo ohun tó jẹ́ ojúṣe òbí tàbí ojúṣe ìyá lórí ọmọ, lórí ọkọ, méjèèjì wọn ò jẹ́ kó wọ́lẹ̀ rárá. Ṣùgbọ́n ìdí tí mo fi sọ pé káwa ọkùnrin ká mójútó ọjọ́ alẹ́ wa ni pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ alẹ́ ọkùnrin ọmọ ń dẹ́rù bà mí o, ọmọ ń dẹ́rù bà mí o. Ọba àfẹ́yàwó kan, ọba àfẹ́yàwó méjì, ọba àfẹ́yàwó mẹ́ta, ìyẹn ò ní kọjọ́ alẹ́ ọ̀dà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, ṣe mọ̀ pé àtọkùnrin àtobìnrin ọmọ ló máa ń wúlò fún òbí ẹ̀, ṣùgbọ́n ìkan ní responsibility ju èkejì lọ. Èyí tó ní responsibility jù lórí òbí ni ọkùnrin, torí pé obìnrin yóò dàgbà, yóò lọ sí ilé ọkọ rẹ̀, yóò lọ establish family tiẹ̀. Lóòótọ́ ọkùnrin náà máa marry, òun náà máa establish family, ṣùgbọ́n responsibility ọkùnrin ni jù, tọkùnrin àti tóbìnrin ni, ṣùgbọ́n tọkùnrin ló jù láti tọ́jú òbí ẹ̀. Ẹ̀yin òbí, ẹ̀yin ọkùnrin, kí ló wá ń ṣẹlẹ̀ sí yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Ṣé lóòótọ́ lẹ̀ ń rí ìtọ́jú? Ṣé lóòótọ́ ni pé nígbà tí àwa ọkùnrin tá a bá mú ìyá wa sọ́dọ̀ tán, ṣé kìí ṣe pé bàbá wa ń ráre? Because ọ̀pọ̀lọpọ̀ wa láti mú ìyá wa sọ́dọ̀, tó lè jẹ́ wípé títí tó fi jáde láti primary school tó fi ní doctorate degree, bàbá ló responsible fún. O ò wá rántí bàbá mọ́, ìyá nìkan ló rí pé ó dá ẹbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ní ọjọ́ alẹ́ wọn máa ń di rédèrèdè láì kìí ṣe pé wọn ò tọ́mọ. Wọ́n tọ́mọ o, wọ́n tọ́mọ o, ọmọ wọn dẹ̀ yàn án yanjú, ṣùgbọ́n collaboration ìyá àti wọn ló máa ń affect ọjọ́ ọ̀la bàbá ńgbà míì. Torí ìgbà tó o fẹ́ mú ìyá rẹ sọ́dọ̀ tí kìí ṣe pé bàbá rẹ ti kú ni, responsibility ìyá rẹ gẹ́gẹ́ bí ìyàwó nílé ọkọ rẹ̀, ta ló fi lẹ̀ ń bẹ̀ kọ́ máa bá ṣe? Ṣé gbogbo responsibility tí ó yẹ kí ìyá rẹ ó ṣe gẹ́gẹ́ bí ìyàwó fún bàbá ẹ̀, sọmọ ọ̀dọ̀ ni kó lọ mọ́ ṣe? Ṣé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ nìyẹn? Majority àwọn ọmọ míì náà wà tán nífẹ̀ẹ́ bàbá o, tán nífẹ̀ẹ́ bàbá gan. Àwọn ọmọ tèmi nífẹ̀ẹ́ mi, tí mo dẹ̀ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà tó jẹ́ wípé ìyá wọn nìkan ni wọ́n rí bí responsibility. Àwọn ìyá aládàáni kan jẹ́ kan dẹ̀ wà náà tó jẹ́ pé tọmọ tí wọ́n bá ti ń tọ́jú wọn, wọn ò rántí ọkọ wọn, wọn ò rántí pé àwọn jọ bí ọmọ yẹn ni, wọn ò rántí mọ́ pé bàbá ẹ̀ ló tọ́ tó fìdí ń tọ́dà lónìí. Àwọn obìnrin alájẹwẹ̀yìn wọ́n pọ̀ nínú yín.
Nínú ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí yìí, ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run jẹ́ kọjọ́ alẹ́ yín dáa ni, torí nǹkan tẹ́ ẹ ṣe fọ́kọ, torí nǹkan tọ́pọ̀lọpọ̀ yín ṣe fún ọkọ, kọ́lọ́run jẹ́ kọjọ́ alẹ́ ẹ̀ dáa ni. Tìrẹ̀ tó bímọ mẹ́rin fọ́kọ, tó yẹ wípé bóyá ẹyọ kan tàbí méjì ló jẹ́ ọmọ tọkọ yẹn, tí kì í dẹ̀ ṣe pé ó ń sá fún responsibility ẹ̀ nínú ilé, gbogbo ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ ló ń ṣe léyìn lórí. Ṣùgbọ́n ojú kòkòrò tó wà nínú ojú yín yẹn á jẹ́ kẹ́ ẹ máa wo bí kẹ́ ẹ máa ṣe bí kẹ́ ẹ máa. Àti rí ẹni tó jẹ́ pé tenant ọkọ ẹ̀ ó ní nínú àwọn ọmọ tó bí, tenant tọkọ gbà sílé. Àti rí ẹni tó jẹ́ wípé driver ọkọ ẹ̀ ó ní nínú àwọn ọmọ tó bí fún ọkọ. Kì í dẹ̀ ṣe gbogbo ọkọ yẹn náà ni ò ṣe déédéé. Àwọn ọkọ kan wà tó jẹ́ wípé àwọn ni wọ́n máa ń jẹ́ kádàánwò bá obìnrin, nǹkan tí ò fẹ́ ṣe tó máa wá ṣe é. Àwọn yẹn náà wà, mi ò gbè sẹ́yìn àwọn yẹn náà. Àwọn yẹn deserve gbogbo ohun tí tó bá ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ alẹ́ wọn. Ṣùgbọ́n ọkọ tó mọ responsibility ẹ̀, tó dẹ̀ dúró tí tó ń ṣe, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin girlfriend wa, kí ló tẹ̀ ní kànú báyìí tí ẹ kì í rán àwọn ọmọ létí pé, tí ẹ kì í rán àwọn ọmọ yín létí responsibility wọn lórí bàbá wọn tán bá ti ń gbọ́ ti yín, tán bá ti ń gbọ́ ti yín? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló máa ní, ẹ mo ti kọ́lé tí màmá mi ò gbé, yóò dẹ̀ kọ́lé, yóò dẹ̀ lọ mú ìyá rẹ̀ kó lọ́dọ̀ bàbá ẹ̀, yóò sọ bàbá di ẹni tí ò lọ yàwó ńlé, bachelor. Kò dẹ̀ ní ìrò rárá, kò tiẹ̀ ní kíní yẹn, ò ní, kò ní rí bíi àìdára. Ẹ̀yin alábíàmọ́ tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ìpìlẹ̀ ń gbé àwọn ọmọ yín ọkùnrin ṣẹ́ o, torí n tó bá ṣe fún bàbá rẹ̀, ìwọ náà ó bímọ, ó bọkùnrin, ó bobìnrin. Gbogbo ohun tí bàbá yẹn bá rí ó gbà lọ́wọ́ tìẹ gẹ́gẹ́ bí ọkùnrin lọ́mọ rẹ̀ ó ṣe fún ẹ padà. Tó bá jẹ́ pé àdánwò lórí gbélé bàbá yẹn lọ́wọ́, àdánwò náà lọ́wọ́ máa gbà lọ́wọ́ ọmọ ẹ̀. Èpè kọ́, àdúrà kọ́, èpè kọ́, àdúrà kọ́. Ẹ̀yin ìyàwó wa, ẹ tọ́ ọmọ ní ọ̀nà ìyè. Ẹ jẹ́ kọ́mọ yín mọ̀ pé responsibility rẹ̀ lórí ẹ̀yin méjèèjì 50-50 ni. Bó tilẹ̀ jẹ́ pé contribution bàbá lórí ọmọ ló máa pọ̀ jù, torí bí njọ́ tí àwọn bá ti bímọ báyìí, àá ra food ni o, àá ra gbogbo nǹkan tọ́mọ kéékèèké lò ní o, responsibility bàbá ni. Tí kì bá ṣe bàbá olórí burúkú o, responsibility bàbá ni. Tí kì bá tún ṣe wípé bàbá yẹn ò ní o, tí bàbá ò bá ní, tó bá jẹ́ ìyàwó ló ní, kò sí tó burú nínú kíyàwó ṣe, tó bá rò pé ọkọ òun ò ní ni, kì í ṣe pé kò fẹ́ ṣe. Ọjọ́ iwájú àwọn ọkùnrin le gan o. Ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ de òrùngbẹ o. Ká fẹ́yàwó púpọ̀ kọ́ ni solution o, torí tó o bá fẹ́yàwó púpọ̀, bí Táyé ṣe mú ìyá ẹ̀ lọ, bẹ́ẹ̀ náà ni Kẹ́hìndé ó mú ìyá tiẹ̀ lọ. Fífẹ́yàwó púpọ̀ kọ́ ni kò solution pé àbóyá tí kan bá mú ìyá rẹ̀ lọ, èkejì ó máa tọ́jú mi, tàbí àwọn méjì tó kù wọ́n máa tọ́jú mi. No, no. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lẹ̀ fún ọjọ́ alẹ́ wa. Tó o bá ti ń tọ́mọ, ìwọ náà máa dájọ́ fún ọjọ́ alẹ́ rẹ.
Má fi gbogbo owó jẹun, má ná gbogbo owó nínàkúnà lásìkò tó wà ní abarapá tó sì lè struggle, torí tó bá ti dọjọ́ alẹ́ tán, gbogbo àwọn ọmọ wọn máa ń di tìyá nìkan ni o. Kì í ṣe gbogbo àwọn ọmọ ẹ̀mú, sorry, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ, majority ọmọ máa ń di tìyá ni o. Wọn kì í rántí bàbá mọ́ o, wọn kì í rí bàbá bíi anything mọ́ rárá. Ẹ má bínú, ṣe rí ọ̀rọ̀ yìí? Àná ni mo ṣe fídíò kan tí màá tó jẹ́ pé ìrọ̀lẹ́ òní ni màá upload ẹ̀. Mo wá sùn lánàá yẹn mọ́júmọ́ àárọ̀ yìí. Nínú ìròrí mi ni mo ti rí àwọn nǹkan tí mò ń sọ yìí. Kì í ṣe pé bóyá ẹnìkankan ló bá mi sọ. Mo rí i pé lóòtítọ́ àwọn fídíò tí mò ń ṣe, mò ń balance méjèèjì, mò ń balance. Ẹ rí i pé bí mo sì tún ṣe ń sọ yìí náà, mo tún balance ẹ̀ náà ni, torí àwọn ìyàwó olóríire wà tó jẹ́ pé yóò bọ́kọ ẹ̀ dalẹ̀, yóò bá ọkọ ẹ̀ dalẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọbìnrin kan. Ẹ dákun, ẹ jẹ́ kí n kọ́ wa, ẹ jẹ́ kí n fi kọ́ wa lọ́gbọ́n. Ọmọbìnrin yẹn lórí TikTok mi ni. Mo ń ṣàlàyé nípa responsibility ọkọ síyàwó, responsibility ìyàwó sọ́kọ, pàápàá jùlọ nígbà tí nǹkan bá dé sọ́kọ, nígbà míì tíyàwó mi á sá lọ, tàbí nígbà tí nǹkan bá dé síyàwó, nígbà míì tọkọ mi á sá lọ ni mò ń sọ. Ọmọbìnrin yẹn wá ń send comment pé njọ kí n gbé òun wá sókè. Mo wá gbé wá sókè. Ó wá ní òun ní testimony tó ń fẹ́ share wa. Mo wá ní okay. Ó wá wá sókè. Ẹgbọ́n nǹkan tó sọ fún mi o. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ọ̀pọ̀ o. Wọ́n mi ní wọn ò sí, wọn ò pọ̀. Ó wá ní, bàbá, pé tóbìnrin bá ṣe oore fún ọkọ rẹ̀, yóò jẹ èrè rẹ̀ lọ́jọ́ iwájú. Tóbìnrin bá ṣe ibi fún ọkọ rẹ̀, ibi yẹn orí àwọn ọmọ rẹ̀ ló ń rọlé. Gbogbo àwọn ọmọ tó yẹ kí wọ́n ṣoríire, wọ́n lè má ṣoríire nítorí ọ̀nà tí ìyá wọn fojú wọn mọ̀ tó against bàbá. Ó ní òun marry. Nígbà tó òun marry, Táyé ni ọkọ tó ń fẹ́, bóyá Kẹ́hìndé tiẹ̀ lọ́kọ tiẹ̀, bóyá Táyé, mi mọ̀ sá, ṣùgbọ́n ìbejì lọ́kọ òun. Ìkejì rẹ̀ ti kú láti kékeré, láti ìgbà tí wọ́n ti wà ní kékeré, tí kò tíì tó ẹni tó lè fẹ́yàwó, débi pé ìyàwó tó jẹ́ pé òun tí òun jẹ́ ìyàwó ẹ̀, débi pé òun máa mọ̀ rárá, pé láti kékeré, láti bí ọmọ ọdún 10, bí ọmọ ọdún 8 sí 10 lọ́kọ ti kú. Sorry, ní ọ̀kan ti kú nínú àwọn ìbejì yẹn. Ìkejì ló wá fẹ́ ọmọbìnrin yìí, ló fẹ́ ọmọkùnrin yìí. Èkejì kan, èkejì ìbejì yẹn ló wá fẹ́yàwó, ló fẹ́ ọmọbìnrin tá à ń sọ yìí. Wọ́n wá fẹ́ra wọn. Kò ó dàbí pé wọ́n bímọ, ó lóun bímọ kan fún àbí nǹkan. Ẹ má bínú bí mi ò bá rántí story yẹn dáadáa, ṣùgbọ́n n tó important inú ẹ̀ ẹ̀ gbọ́. So ó ní ọkọ òun wá sick, sickness yẹn bad débi pé àwọn ń tọrọ jẹ ni, àwọn ń tọrọ jẹ ni, àti jẹ ọmọ kékeré táwọn bí, àti jẹ ọmọ yẹn bad gan. Àwọn ò lè dá ọmọ bọ́ débi pé àwọn bọ ẹnu àwọn, pé ìnira yẹn le gan débi wípé àìmọye àwọn ọ̀rẹ́ ló ti sọ̀rọ̀ sí mi létí pé torí rẹ̀ ọba burú, bá ti ṣe pé ó fine, ó fine lọmọbìnrin náà, ṣé dandan ni kó o kú síbẹ̀ yẹn ni? Ọ̀pọ̀lọpọ̀ family ìyá òun náà ti sọ̀rọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ family bàbá òun náà ti sọ̀rọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ òun náà ti sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n òun nígbàgbọ́ torí mùsùlùmí ni, ó dẹ̀ kéwú.
Ó dẹ̀ kéwú. Ara àwọn mùsùlùmí tó dáa yẹn lòun wá jẹ́. Tọ́lá àwọn mùsùlùmí kan wà tí ò dáa, bẹ́ẹ̀ náà làwọn Kìrìsìtẹ́nì kan wà tí ò dáa, bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn àbáláyé kan wà tí ò dáa. So ó wá ń forí rọ kínní yìí, ọkọ wa síkì, wọ́n wá ń gbé káàkiri. Ó ní níbi táwọn ti wá ń gbé káàkiri, àwọn wá dé ibì kan, ibẹ̀ ni wọ́n ti wá dífá fún àwọn pé ah, pé tó o bá ṣọ́ra, ọkọ ẹ máa kú o. Ẹni ẹ wá sọ bí òun léèrè pé ṣé ìbejì lọ́kọ ẹ ni? Òun wá sọ pé bẹ́ẹ̀ ni. Ẹni ẹ wá sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí èkejì ẹ ti kú yẹn ló ti yẹ kóun náà ó kú, pé àwọn òbí rẹ̀ ni wọn ò dáwọ́ dúró lórí ẹ̀ tí wọn ò ti jẹ́ ó lọ, wípé ibi kan náà ni òun àti èkejì ẹ̀ gbé wáyé. Àwọn ìbejì méjì tó bá dẹ̀ gbé ibi kan náà wáyé, wọ́n sábà máa ń nífẹ̀ẹ́ ara wọn jù. Ó sábà máa ń jẹ́ wípé tọ̀kan bá kú, èkejì náà á kú. A lè ṣàìrírú wọn náà tí kọ̀ọ̀kan kú tí kan kú o, ṣùgbọ́n majority wọn, tí kan bá ti kú, èkejì náà á tẹ̀lé ni. Pé so ah, ìyá, ṣé ọkọ rẹ̀ sì níyà? Ó ló níyà. Ntí àwọn ayé bá òun sọ lórí ẹ̀ ó lágbára o. Wà ní kíni, ah, nǹkan tẹ́ ẹ̀ ní lè ṣe ni wọ́n bá òun sọ. Ìyàwó wa ní ẹ sọ, kò sí nǹkan tóun ò lè ṣe lórí ọkọ òun. Ó ní bàbá òun wá sọ wípé èkejì ọkọ rẹ̀, obìnrin, sorry, ọkọ tiẹ̀ ló ọkùnrin, èkejì yẹn tó kú òun lóbìnrin. Ó ní ọkọ yẹn wá sọ pé èkejì rẹ̀, èkejì ọkọ rẹ̀ tó kú, gbogbo ọ̀nà ló fi ń fa ẹnì láti lọ, ṣùgbọ́n iṣẹ́ kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá lè rẹ́ni tí ó ṣe é, pé Ifá sọ fóun wípé ẹ lọ sí ìlú báyìí pẹ̀lú àníyàn pé ẹ̀ ń wá èkejì ọkọ rẹ lọ, pé n tí àwọn ayé jẹ́ kóun mọ̀ ni pé ó ti lọ́kọ níbẹ̀ yẹn, ó ti bímọ síbẹ̀, pé kò ní pẹ́ tí ó fi kú, torí pé ikú ètò kọ́kọ́ pa yẹn, ikú ayé ni ó ń rìn káàkiri ni, kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run. Ó ń rìn káàkiri tó fi di tí tó fi di pé ó lọ́kọ ni. Now, ibi tó dẹ̀ lọ́kọ sí, ó dàbí pé bóyá ó dàbí ẹni pé ó sọ pé kò tíì bímọ, kò bímọ, kò rọ́mọ bí. Now, pé so ìlú báyìí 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 ni àwọn ayé fi hàn òun pé ń láti lọ. Òun ò lè sọ pé báyìí ló wà, ṣùgbọ́n wọ́n sọ fún òun pé tẹ́ ẹ bá ti dé ìlú yẹn pẹ̀lú àníyàn pé ẹni yẹn lẹ̀ ń wá, nǹkan kan ó lè dì yín tẹ́ fi dọ́dọ̀ ọmọbìnrin yẹn. Ọmọbìnrin yẹn ní Kẹ́hìndé, ọkọ tiẹ̀ ní Táyé. So oníṣẹ́jú ìyá ọkọ òun àti ọkọ òun náà làwọn jọ gbé lọ síbẹ̀. So ó ní àwọn dẹ̀gbà ni àwọn bá délé. Nígbà tí àwọn délé, làwọn bá ní tò, làwọn bá lò ó pápápá láàrin ara wọn pé màmá, iṣẹ́ yìí, màmá ló tiẹ̀ ní, ó ní màmá ló kọ́kọ́ pé àwọn pé tọ̀, òun á wá ọmọ òun lọ. Ó ní ìgbà tó yá ni màmá bá tó pe àwọn padà, ló bá pọ̀ òun jókòó, lágbájá, òun ò ní lè lọ o, Àìní lè lọ òun kì í ṣe wípé òun ń bẹ̀rù tàbí òun ò lè fi ẹ̀mí òun sílẹ̀ fún láti ra ẹ̀mí ọmọ òun, ṣùgbọ́n jẹ́ kó òun ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan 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 fún ẹ pé ọmọ tóun bí tó ti kú ní kékeré, tóun bá lọ bá pé wọ́n ti sọ fún wọn pé omi kan wà lọ́dọ̀ rẹ̀ tó máa gbé fún wọn, wọn nídìí àti béèrè lọ́wọ́ ẹ̀. Tán bá ti lè rí ọmọbìnrin yẹn, omi kan wà lọ́wọ́ ẹ̀ tán máa gbé fún wọn, òun ni wọ́n máa wá fún ọmọ Kẹ́hìndé Ọ̀táyé ọkọ tiẹ̀, òun náà máa wá fún mu. Tó bá ti lè mu nínú omi yẹn, ó máa gbádùn, kankan ọ̀dẹ̀ ní ṣe mọ́. So pé ńgbà tó ń bá wa ìyá ní ńgbà tó ń bá wa lọ ọbẹ̀, tó ń wá lọ rí ọmọ òun tó ti kú láti kékeré, tẹ́mi òun ò bá gbé, tóun náà wá kú síbẹ̀, èyí ọmọ tó ń fẹ́ revive, òun ò ní lè revive ẹ̀mọ́ yẹn tó jẹ́ ọmọ òun. So ṣé kò wọ́n wá kákùnrún ni kò wọ́n mọ̀ lọ́mọ kankan láyé mọ́, pé torí pé òun ò rò pé òun máa lè bí ara rẹ̀ láti rí ọmọ tóun bí ní kékeré tó ti wá dàgbà, tó ti kú, tó ti wá dàgbà síbì kan, òun ò mọ bọ́kàn òun ò mọ tó lè ṣẹlẹ̀ sí òun tóun bá rí. Wọ́n bá sọ fún àbúrò ọkọ, àbúrò ọkọ lòun ò lè lọ. Ìyàwó tí mo sọ pé a gbé wá sókè lórí TikTok yẹn ló bá lóun máa lọ. Ó máa lọ kẹ̀, ó lóun máa lọ. Ah, ó máa lọ, ó lóun máa lọ. Gbàtó dijọ́ tí ó lọ, ló bá múra, ló bá lọ, ó bá lọ sí ìlú tí wọ́n ní kó lọ. Ó nígbà tó ń dé ìlú yẹn, òun kàn láwọn kan tán dúró, ọkàn òun kàn sọ pé nǹkan òun lọ béèrè lọ́wọ́ wọn pé ìjọ mọ̀mọ́ kan tó ń jẹ́ Kẹ́hìndé ni òun ń béèrè. Ó lóun bá dẹ̀ yà lọ sọ́dọ̀ wọn, òun bá dẹ̀ lọ béèrè lọ́dọ̀ wọn. Wọ́n sọ pé Kẹ́hìndé, Kẹ́hìndé, mọ̀mọ́ Kẹ́hìndé, ah ok, but mọ̀mọ́ tó ń jẹ́ Kẹ́hìndé táwọn mọ̀ ó ti dàgbà, kì í sọ ẹni tó ń jẹ́ Kẹ́hìndé táwọn mọ̀ ó ti dàgbà, kì í sọ ọmọ kékeré. Ó ní ẹ àwọn náà ni òun béèrè. Wọn ànáwó ilé ẹni yẹn sóun. Nígbà tó máa débẹ̀, ló bá báyà yẹn, ló bá kúnlẹ̀ kí, ló bá ní à ìyàwó mi, ojú ò ní tiẹ̀, òkú fọmọnìyàn ṣe, òkú rọjú, òkú àdúrótì, òkú àdúrótì mi. Ah, ó ní tó wá sọ wá ba òun lẹ́rù, ló sọ wípé mo wùlẹ̀ dára rẹ láàmú, mo ti mọ̀ ní tó ọba wa jókòó. Ó ní ìyá yẹn bá wọnú ilé lọ, ló bá mú omi kan ó dé mọ́nú agolo fóun, ló bá gbé ilé òun lọ́wọ́ pé gbà, ntọ́kọ rẹ̀ ó mú rè tí ó fi gbádùn, ṣùgbọ́n má padà wá bí, torí bẹ́ẹ̀ bá padà wá bí ẹ lè bá òun mọ́, òun náà ti ṣe tán tóun ń lọ, ẹ lè bá ààyè òun nílùú yìí mọ́, ẹ má wulẹ̀ dára yín láàmú wá, òun ti ṣe tán tí òun ń lọ, ṣùgbọ́n bóun ṣe ń lọ yẹn, òun ò ní pẹ́ padà. Ẹ ṣó o mọ̀ pé ó ti yẹ kó o lóyún lé ọmọ rẹ tipẹ́tipẹ́ tipẹ́ tẹ́ ẹ ti ń wọ́ ọmọ tẹ́ ẹ rí, inú rẹ lòun ó padà sí, òun ló fi sọmọ, torí òun fẹ́ wá padà dúró ti ayé òun. Ó ní ara àwọn kan ṣáà ń gbọ̀n ní bó ṣe gbómi yẹn fóun nìyẹn, ló tún fún un lówó mọ́tò. Bó ṣe gbé omi yẹn, bó ṣe padà wálé nìyẹn. Gbà tó gbómi padà wálé.
Wọ́n fún ọkọ ní omi mu, ara ọkọ yá, yíyá tára ọkọ yá, oorun ọmọ tí wọ́n máa sùn, ìyàwó lóyún. Nígbà tí ìyàwó lóyún, nígbà tí ìyàwó bímọ, ó bí obìnrin. Ó dàbí ẹni pé wọ́n gé ìyá yẹn, ìyá tó lọ bá yẹn, ó dàbí pé wọ́n gé sí méjì báyìí. Ó dàbí ẹni pé wọ́n gé ọmọ yẹn, wọ́n gé ìyá yẹn sí méjì ní ọmọ tó bí. Obìnrin sì ni. Ó dẹ̀ ti sọ fún pé ọ̀dọ̀ rẹ̀ lòun padà bọ̀ tó lóun fẹ́ wá dúró tì í, òun fẹ́ jìnnà sí Táyé òun. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ẹni tó bá fẹ́ mọ ọmọbìnrin tí mò ń wí, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi, everything wà lọ́wọ́ mi. Mo sì lè fún kẹ́ ẹ béèrè question yìí lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ béèrè question tí mo sọ yìí lọ́wọ́ rẹ̀ pé ẹ gbọ́, báwo lẹ ṣe rìnrìn ìgbésí ayé yín. Mo gbé wá sórí íńtánẹ́ẹ̀tì tó bí ẹ̀mẹrin tí mò ń sọ̀rọ̀ láti fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, láti fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Tí obìnrin kan bá lè dúró ti ọkọ to that extent, ṣùgbọ́n bí ògo ṣe jẹ́ tọlọ́run, àwọn náà ti di ẹni tó ń bùn èèyàn lówó báyìí. Wọ́n ti di ẹni tó ń dá àwọn èèyàn lókòwò, tó ń dá àwọn mọ̀lẹ́bí wọn lókòwò. Ó dàbí ẹni pé ọmọ yẹn dé, ó ṣínà fún wọn ni. Gbogbo ìyà tán ti jẹ sẹ́yìn, wọn ti gbàgbé. Ọmọbìnrin yẹn, mélòó nínú àwọn ọmọbìnrin wa ò ní ló lè ṣe irú tóbìnrin ṣe? Ọmọ kékeré ni o. Ọmọbìnrin tí mò ń sọ yẹn pátápátá, ó dàgbà jù, kò lè ju bí 35 years of age náà o. Bí ọmọbìnrin tí mò ń sọ, kì í ṣe pé arúgbó o. Kì í ṣe gbogbo ẹni tó bá fẹ́ rí, send message sí mi, màá send nọ́mbà ẹ̀ sí ẹ kó o pé. So ọ̀nà tí à ń gbà tá à ń fi handle àwọn ọkọ wa, à plan ọjọ́ alẹ́ wọn. Tọmọ rẹ bá ti dáwọ́ nìkan send owó sí, o ní ẹ́fà bí léèrè pé sọ send ti bàbá ẹ̀. Ṣùgbọ́n ńgbà ànáwó ń jọ́ sí, bàbá nìkan ló ń ná owó yẹn. Ìwọ ò ní ká tiẹ̀ ní o ní òun ràn lọ́wọ́ nínú ẹ̀ lẹ́ẹ̀kọ́ ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá rí i pé kò tí owó yẹn ò tí ì pé ló ń bá fi kùn. Ṣùgbọ́n ńgbà tí ẹ̀san dé, ẹ̀san àti máa dá oore yẹn padà, ìwọ nìkan ló ra gàbó ìyá. Àwa ọkùnrin, ẹ jẹ́ ká plan ọjọ́ alẹ́ wa o. Ọwọ́ ara wa la máa fi plan ọjọ́ alẹ́ wa o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní àwọn ìyàwó wa tí wọ́n jẹ́ ìyá ọmọ wa, wọn ò ní jẹ́ kán ṣe dáadáa fún wa o, wọn ò ní jẹ́ kán tọ́jú wa lọ́jọ́ alẹ́ o. Àwọn ọmọ tí ó tọ́jú bàbá wọn lọ́jọ́ alẹ́ pọ̀ o, mi ò sọ pé kò sí o. Ṣùgbọ́n tá a bá ti ń lè rí 10, 15 tàbí 20 tàbọ́gbọ̀n nínú 100 tí wọ́n ó hurú wà ìdá tá a sọ yìí, a gbọ́dọ̀ lé emphasis lé lórí, torí wípé mo tí mò ń ṣe náà ni pé kí n là wá lóye, kí n sí wa ní làákàyè. Ìwọ ọmọkùnrin tó wá jẹ́ wípé ìyá rẹ nìkan ló máa ń rántí, ó rántí bàbá rẹ mọ́. Ìyá rẹ ló rántí mú ọ̀dọ̀, ó ní kí bàbá rẹ ó máa fi ẹpọ̀n lọ dáná oúnjẹ. Gbogbo àwọn àbúrò ẹ̀ yòókù náà, ẹni tó lọ ilé ọkọ ti lọ ilé ọkọ, ẹni tí ó márì ti márì, ìwọ làkọ́bí. Ntọ́ kọ́kọ́ wá sọ́kàn ẹ ni pé kó o mú ìyá rẹ sọ́dọ̀, kó ku bàbá nìkan. Tí wọ́n ṣe mú ìyá tiẹ̀ sọ́dọ̀ tó ti tọ́jú ẹ̀ ní nǹkan tó wá sọ́kàn ẹ̀, wàláì bí wọ́n ó sì ṣe fún ẹ nìyẹn. Èpè kọ́, wàláì kì í dẹ̀ ṣe àdúrà fún wọ, àdúrà kọ́ ló jẹ́ fún ẹ. Tí n bá ní bó o ṣe ṣe sí bàbá ẹ lọ́mọ ó sì ṣe fún ẹ, Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ ìpè fún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ àdúrà fún. Torí àrí ọmọ tó ṣe dáadáa, tó ń ṣe dáadáa fún òbí. Mo sọ kinní kan nínú fídíò mi kan sẹ́yìn. Ọlọ́run fún mi lọ́mọ tó pọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn onítíátà máa ń bímọ tó pọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tí mo bí, nǹkan tí ìyá wọn ò bá fẹ́ kí n gbọ́ kò ní sọ fún wọn. Kò dẹ̀ sí nǹkan tèmi ò lè sọ fáwọn ọmọ mi, wọn ní padà sọ fún ìyá wọn. Gbogbo àwọn ìyá wọn náà máa ń nígbàgbọ́ pé táwọn bá sọ fún àwọn ọmọ yẹn, wọ́n sọ fún mi. Wọ́n wà 100% sure pé gbogbo n táwọn bá lè sọ fún àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn á sọ fún mi. Torí wọ́n mọ̀ pé àwọn ọmọ mi nífẹ̀ẹ́ mi, àtọkùnrin àtobìnrin wọn. So bọ̀ gbogbo tèmi bá sọ fún wọn, wọn ò lè sọ fún ìyá wọn, wọn kì í sọ. Gbogbo tí mi ò fẹ́ kí ìyá wọn gbọ́, mo lè sọ fún wọn, wọn ò ní lọ sọ fún ìyá wọn. Bó tilẹ̀ jẹ́ pé mi ò ní plan aburú fún ìyá wọn. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ the extent tí àwọn ọmọ mi dé. Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn náà ló máa ń nírú opportunity tèmi ní yìí. Ẹlòmíì lè bímọ mẹ́rin, kó jẹ́ méjì ni ó ní opportunity máa ṣe dáadáa sí bàbá, kó jẹ́ méjì méjì yòókù wọn ò tiẹ̀ fẹ́ rí bàbá wọn, wọn ò tiẹ̀ fẹ́ ro nǹkan kan nípa bàbá wọn. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ká mójútó ọjọ́ alẹ́ wa, ẹ jẹ́ ká plan ọjọ́ alẹ́ wa. Nígbà tí ó kù àwa nìkan, tó jẹ́ pé ọmọ wa lè mú ìyá rẹ̀ sọ́dọ̀ nígbà tó níyàwó ńlé, ó tún mú ìyá rẹ̀ kún. Ìgbà yẹn làwa ó ṣẹ̀ṣẹ̀ di bachelor. Àwa tá a ti níyàwó 40 ọdún, 50 ọdún nínú ilé, ìgbà yẹn ni ọmọ wa sọ wá di bachelor sàn gan. Tó bá jẹ́ pé inú ilé tá à ń gbé kì í ṣe water system, àwa la máa gbé bọ́kẹ́ẹ̀tì tá a máa lọ fi pọn omi tá a fẹ́ fi wẹ̀, omi tá a fẹ́ fi jẹun tí ò bá sómi nínú ilé wa. Ọlọ́mọdé àríra burú. Èèyàn tí ẹ̀ ń wẹ̀ nínú ilé tiles, ẹsẹ̀ ayọ̀ àforílulẹ̀, òun nìkan náà ni ó dá wà ń bẹ̀. Kò sẹ́ni tí ó wà tí ó lè ṣùgbẹ́ tí ó wà gbé dìde, ibẹ̀ náà ni ó kù sí. Ó lè dijọ́ kejì, jọ́ kẹta gan kan káwọn èèyàn tó mọ̀ pé ó ti kú sínú ilé yẹn. Mọ̀mẹ́ntì lú ẹ̀ ṣẹlẹ̀ sí rí, mọ̀mẹ́ntì lú ẹ̀ ṣẹlẹ̀ sí. Àbúrò wa tó ṣẹ̀ṣẹ̀ kú sìn, tóun náà ṣubú, tó fi orí gbá ilẹ̀ ní bedroom yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ti rush ẹ̀ lọ sí hospital. Bó bá jẹ́ pé nǹkan tí àtúnṣe wà lórí ẹ̀ ni, wọ́n ṣàtúnṣe, yóò sì wà láyé dìsìn. Ṣùgbọ́n wọ́n tó ṣubú tó rẹ́ ni gbé ẹ o, ìyàwó tó yẹ kó bọ́ ọdọjọ́ alẹ́, ọmọ rẹ ti withdraw ẹ̀ nílé ẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ máa wo damages ten cause fún ọjọ́ alẹ́ àwọn bàbá yín. Àwọn bàbá kan wà tó jẹ́ pé táwọn ọmọ bá ṣe bẹ́ẹ̀ fún, ó wà justify, ṣùgbọ́n ọmọ yẹn ẹ̀ṣẹ̀ ló ń dá. Ó gbọ́dọ̀ torí pé bàbá mi ò ṣe dáadáa fún mi kó wá nítán. Gẹ́gẹ́ bí ọmọ wọ́n ṣe àyè tiẹ̀, wọ́n jẹ́ ó jẹ́ pé nǹkan tó ń fún òun ni kó jẹ́ kó máa rò lọ́kàn rẹ̀ pé ṣé mo deserve nǹkan tí mo gbà lọ́wọ́ ọmọ mi? Kí ni mo ṣe nínú ìgbésí ayé ẹ̀? Kí ni mo contribute sí bó ṣe dépò tó dé yìí? Ẹ̀yin èèyàn mi, eléyìí àwa ọkùnrin àti obìnrin náà ni mo fi bá wí. Ẹ rí i pé ntọ́ wá tó èyí tó wá pabambarì, èyí tó important jù bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ọkùnrin, ẹ plan ọjọ́ alẹ́ yín. Gbogbo ìyàwó kọ́ ní ó bá wa dalẹ̀. Ìyàwó mi lè kú, ìyàwó mi ọmọ ẹ̀ lè mú ọ̀dọ̀ ní ọba kó wọn nìkan. Ṣùgbọ́n Tó bá jẹ́ pé a ti pọn omi sílẹ̀ de òǹgbẹ tó wà òkè, bó ti wọlé ọ̀dà arúgbó tó, ó rí arúgbó ẹgbẹ́ ẹ̀ tí ó wà kó wọlé, tóun náà wọ́ ọmọ mọ́, kò wọ́ ọmọ mọ́, kẹ́ẹ̀kanjọ́ mọ́ flẹ́ńjọ ni, torí owó àtijọ́ àti mu ò nira fún yín, àtijọ́ àti mu nira fóònù níbi tó wà, yóò dẹ̀ wá kó tiẹ̀, yóò dẹ̀ wá kó tó ẹ̀, yóò dẹ̀ máa tọ́jú ẹ̀ títí dọjọ́ alẹ́. So a gbọ́dọ̀ pọn omi sílẹ̀ di òǹgbẹ. Gbogbo owó tá a bá ń ná, ẹ jẹ́ ká máa fi owó ọjọ́ alẹ́ wa pamọ́. Ẹ jẹ́ ká máa dájọ́ lẹ̀ de ọjọ́ alẹ́ wa, kọjọ́ alẹ́ yẹn má bàa burú. Ẹ̀yin èèyàn mi, lọ́kùnrin lóbìnrin, àtún ní rí eléyìí, àní rí eléyìí jù báyìí lọ bá a ti rí mọ́ òun leléyìí o. Ẹ ṣé o.